Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Yinka School just gave her a check of ₦500,000.
Ladies and gentlemen, make some noise.
Yinka Ogunfuye just. Ẹ jọ, gbogbo yín kọ́ lè máa gun stage ẹ ní sùúrù. Ẹ bá jábọ́. Right K Enterprise, my brother, I cite you.
500,000 mo rí bẹ́ẹ̀.
Ladies and gentlemen,
500,000.
She's just been given a gift of ₦500,000 cash. Ẹ jọ̀ọ́, check ìlarí àrò owó ló ń gbé bọ̀ yẹn kúrò lọ́nà.
Ṣé tí ń gbé bọ̀ ni?
Olasco crew next. Ẹ dúró, ẹ jẹ́ káwọn Yinka crew bọ́lẹ̀ lọ. Olasco bàbá bàbá. Yinka crew, please take pictures, take pictures, let's go. Ogomushi lovers just gave her ₦500,000 check. We never cash out. Thank you, thank you, thank you. Abisogun Majao, Murphy Afolabi, Baba, I cite you. Thank you. Ogomushi's family, please, thank you. God bless you. You may go back to your seat. Thank you. Daddy Ozil, please get ready after Olasco's crew. Ogomushi's crew, please step down. Thank you. Wait, wait, ẹni sùúrù ìjàkọ́. Make way, make way, make way. Ajibike, I cite you, my brother. Aliu Gafar, Deputy Mayor, I cite you. Afrimeko. Wait, you, ẹ kúrò lọ́nà. Make way, make way, make way, make way. Ẹ jẹ́ ká ṣe bábàbà. Olasco crew, Olóṣó ghetto.
Ẹ má wo cake o. Gbogbo olóṣù ghetto lápapọ̀.
Ọ̀rọ̀ ọ̀rọ̀, ẹdún ẹdún ẹdún, ìjà kọ́, ẹ má làwọn lórí o. Acting kan pọ̀ ju story lọ. Ilé ọ̀hún fúyẹ́ lójú. School slash Olóṣó ghetto as they present gift to Ọláyínká Solomon Ogunfuyebi. Thank you, thank you, thank you, Olóṣó ghetto, thank you. Please, the contest, you may step down. Thank you, thank you.
Akúdédé wòyí o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ọmọ yín, olólùfẹ́ yín, Roimat Aro, the one and only script writer, any other one, hey hey. Okay, so we are live at Olayinka Solomon 3-in-1 party, a housewarming, birthday party and wedding anniversary. So join us as we begin this journey. Trust me, it's going to be fun. Olayinka is somebody that everybody wants to relate with because she's nice. In fact, she's too good to a fault. She's my godmother and I'm proud of her. So, ẹ jẹ́ ẹ máa bá wa lọ. So my prayer for her today is that whatever she lay her hands upon shall prosper, and may Almighty Allah forever be her guide and guard.
Èmi rí bá mo rí ìbà fọlọ́run ọba, ọba kọ́dá ayé òun. Èmi rí bá mo wá rí ìbà fọlọ́run ọba, ọba kọ́dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run. Ọba títí ibẹ̀ kí gbogbo ayé tó tó òun mọ́. Bó ṣe bá gbogbo ògo ní tíátà tí mo ní bí pátápátá. Kí Bla Fújì bàbá mi o. Sílẹ̀ làwọn máa láìka bàbá mi, mo ṣe bá. Ẹjẹ́ bójú mi ṣe àdáṣe ní ìmọ̀ ìgbà ò gbọ́dọ̀ òun mọ́. Àmọ́ lọ́jọ́ bí o. Aláìkọ́ àmọ́ sólùmọ́lù ṣé bí wọ́n ní ń pè é. Gbogbo tí Ọlọ́run ló kà á ti lọ nílò ní kẹ́mi abẹ lọ́wọ́ ẹ̀. Happy birthday to you. Ògo Musi tó ti dògo gbogbo àgbáńlá ayé o. Ògo Musi o. Ògo Musi tó ti dògo gbogbo àgbáńlá ayé, mo wá kí bórí ọjọ́ sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ọ̀wá nírèlè wọ́n sì mọ̀ gani. Bèbí ní ìgbàgbọ́ àtẹ̀gùn ní màrìwò gbèsè sọ. Ìwà mọ̀ọ́sẹ̀ sọ owó. Ògo Musi o.
Ẹgbà fún ọdún jẹjẹ, èmi á pé gbogbo ayé kankan òun á nílùú fún ọdún. Ọdọọdún làárọ̀ rógbó o, ògo musu o, ọdọọdún làárọ̀ òòsà, ọdọọdún làárọ̀ mọ̀bì lórí àtẹ, ọdọọdún lámọ̀rí ọ. Ìkòròdú níṣẹ́lẹ̀ bàbá rẹ̀ gangan, Ìkòròdú orí ìlú ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ o. Ìlú tí ò lálábàárù kankan, ọ̀gá ní gbogbo wọn jẹ́. Ìkòròdú oríru ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ o. Ọmọ akólúgbó kẹrù kò bolúgbó o. Náà máa kẹrù ọ̀nà kẹrù kó bá ara ọ̀nà, ọmọ sàlẹ̀ jẹjẹ, ọmọ sàlẹ̀ jẹjẹ, ọmọ sàlẹ̀ jẹjẹ bí ẹni tí òòrùn bí irú ògbó àyà bẹ nílé o. Àgbọ̀ ayé bẹ̀ lọ́dẹ̀ẹ̀dẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀yìn lọ́mọ oníṣu mẹ́fà, méjì jíjẹ, méjì títà.
Ọjọ́ bí ní máa sábà.
Ọjọ́ bí ní
máa sábà. Ọjọ́ bí ní máa sábà.
Ike ọjọ́ bí ní
máa sábà. Ọmọ èèyàn ló ṣẹ́yìn ẹ̀ tí ó máa wáyé ní. Ọmọ èèyàn náà bí sí ayé tí ó máa súná àlà omi súlẹ̀ sóríkì. Ọmọ èèyàn ló gba súná sílẹ̀ ọmọ náà mi ò tí ò fi ọjọ́ bí ọdún kan ṣoṣo. That is to say bàbá àlàní mọ́. Ẹni tó lọ́dún 10 privilege ló ní okun lẹ́sílẹ̀ mọ́nà òdòdó. Kájọ̀sẹ̀ máa wá sọ 20 o, ká tún wá sọ 30, ká sọ 40. Ìbẹ̀lẹ̀ lomi ti lé 100 years ní ayé máa di máa sọ̀rọ̀ jù. Aṣọ láwọn bá ní kò sẹ́ni tó lè yí padà. Ohun tó lọ́wọ́ bàbá bá ti sọ kò sẹ́ni tó lè yí padà Adékúnlé. Bẹ́ẹ̀ni àmàṣàbí ẹni Ọláyínká Sọlọ́mọ́ ni o. Ó ní kí gbogbo wa pákó àmọ́dìde ìpè akọ àdúró tì í. Eléyìí tó ṣe lẹ́nìí, eléyìí yóò ní ìdáṣe mọ́. Ṣé ti wedding anniversary ní kásọ ni? Abilé tó kọ́ tó ṣí wá ní kásọ ni bàbá Déwálé. Àbítọ́jọ́ bí ẹ tó ṣe lé ní àṣàbí ní mẹ́rí àmì Dékúnlé mi máa ní bàbá. Àṣàbí ẹni mi mo máa fẹ́ tó. Mẹ́rí àmì. Ògo Fújì tó wá dògbò àgbáyé. Ìjẹ́ni ẹnì kan pè mí ẹ̀gbọ́n tó bí mi bàbá Adéwálé. Wọ́n lọ́la ẹ̀ mọ́ ní kí ló dé. Wọ́n ní sẹ́ sọ̀pẹ́ máa ń ṣeré fún Mẹ́ríàm. Wọ́n ní tani. Wọ́n ní Yínká Sọlọ́mọ́. Wọ́n ní kí ló máa sábà bí tó fi mí lẹ́ẹ̀ẹ́dẹ́gúnlé. Wọ́n lẹ́nu tó fẹ́ lè bá ti lẹ́yìn. Ó ń bẹ nílùú London pẹ̀lú ọkọ ẹ̀, mo ní kí wọ́n ní. Wọ́n ní táwọn èèyàn bá fẹ́ ṣe pátí. Kúkú kẹ́kẹ́ kúkú kẹ́kẹ́ kò ní jẹ́ ọ̀rá ẹ̀ bá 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 nínú. Ó ní ẹni tọ́láhùn bá ti kẹ́. Gbogbo ohun tí ó ṣe ní ìrọ̀rùn ni ó máa bẹ́lẹ̀. Ìyá ẹ̀ kú òun sunkún. Ẹ sọ fún onígbà òun kò sówó lọ́wọ́ rẹ̀ lò. Olóńsọ gbogbo táwọn bàbá ní ayé. Ìgbà tí ò ń sèmi ní máa lọ́ra màálù ọ̀la ọba àti ìgbà ìtẹ́rí kíkí ló fọdé. Màmá sùn màmá tí ìdí àlàó ẹ̀dẹ́gúnlé. Mélòó lẹ fẹ́ rà? Èló ni? Ẹ̀jẹ̀ ìṣe transfer tó ti gbé dé. Ohun tó kàn bá àgbọ̀dọ̀ bá gidi ṣe pàtí. Àṣàbí wà á jẹ́, Àṣàbí wà á jẹ́, Ṣàkíyèsí àti òru. Ilé ayé ò le. Adékàsí àwọn ọlọ́mọ ọlọ́mọ o. Ọ̀gá ni wọ́n bá àwọn ètò Adékàsí. Ìyẹn náà máa wọlé mọ́ra bá. Mẹ́sì ayé ìpè ọmọ ìṣẹ́lẹ̀gì. Bàbá ọjà gbogbo olúwọlé wọlé mọ́ra bá ajé àkùnrin ọ̀gá ọkọ̀dí. Kàṣọ́lá mi ń gbọ́ pé lákàtúmù ń kọ́ ọ̀gá mi. Àṣàbí máa jèrè. Àṣàbí máa jèrè. Mẹ́rí àwọn ọ̀dàgbà. Àṣàbí máa jèrè. Wọ́n kọ́ lé sílé. Yíká Sọlọ́mọ́. Wọ́n tún ṣe wá nínú ní báàsì ìmú bẹ́ẹ̀ mọ́ kọ́ wá o. Lọ́wọ́ Ọlọ́run lókè ọ̀pẹ ńlá. Lórí ọjọ́ díẹ̀ o. Lórí gbogbo ayé máa ló mọ̀. Pálàwọ̀ adé ọ̀gá nínú èdè ló jẹ́. Yóò jẹ́ sọ fún mi mo mọ̀ wá tọ̀ mí jẹ. Ìsábì ìrìnà mi àlábí ẹsẹ̀. Àjíṣà àmọ́jọ mi àlábí ẹsẹ̀. Àní gbogbo ayé wà lówó, pálàwọ̀ adé ọ̀gá nínú èdè ló jẹ́. Bẹ́ẹ̀ni bá ti kọ́ ni bí yóò ti yàtọ̀. Ìmọ̀ tí ara ẹ̀ mọ́. Wọ́n wá jẹ́ bàlàwù ká. Ìṣòro ọmọ tí a rí lè pa. Èèyàn. Òní kú lọ́mọdé. Òfò ẹ̀mí ẹ̀mí ìjà ẹ̀ o ti máa wọ̀rọ̀ mú o. Ìwọ́n lára iwájú ló máa jẹ́. Ilé òní ìyàwó láéláé. Gbogbo tó ṣe tó dá lérú tí ó dá lérú. Ọlọ́mọ mi sọ̀rọ̀ àṣàbí o. Ìyára àṣàbí. Ìyára àṣàbí. Mọ́lẹ́ka ní ìfowó ọmọdé máa rí kì í ẹ̀rọ àṣàbí. Ìyàwó Olúwa fẹ́mi ò ẹ̀rọ àṣàbí. Ọkọ mi àṣàbí àdé àṣàbí àdé. Ọkọ mi àṣàbí àdé àṣàbí àdé. Òní bẹ́ẹ̀ lọ́la ọlọ́wọ́ àṣàbí àdé. Ikú kankan kò ní ẹ̀ pa àṣàbí àdé. Àṣàbí ojú òní ẹ̀ tì. Òní ṣubú rárá débi bọ́ máa ṣubú lójú àárín o. Àṣàbí àdé. Àlọ́ òní ṣubú rárá débi ó máa ṣubú lójú àárín o. Àṣàbí àdé. Ògo Mùsùlùmí àgbáyé tòun ẹ̀ làwọn máa rí bá. Àṣàbí àdé. Ìdílé ìdílé o. Ìdílé Ọlọ́run ẹsẹ̀ sẹ́rẹ́ sẹ́rẹ́. Orí mi lọ́rọ̀ ṣàwọn kí ni kọ́nọ́kọ́. Àìwá wà rí àwọn kódà kọ̀ọ̀kan. Ìdílé àwọn ìlú ká Sọlọ́mọ́nì ìdílé Kọ̀kọ̀ àkọ́ṣà ikọ̀ àkọ́kọ́ kò tí èyí máa kú ṣágo orí wo àkọ́ àkọ́ máa gbà. Àkọ́kọ́ kò tí èyí máa kú ṣágo orí wo àkọ́ àkọ́ máa gbà. Ó pọ̀. Máa gbọ́ Ìjẹ̀bú àpáta ògbójúlé wọ́n ti sí, wọ́n ti sí. Òun tó ṣe yìí mo ní kó yé mi Ìjẹ̀bú. Ìjẹ̀bú láìsí ṣẹ́ẹ̀ṣì àwọn choir master náà máa ń ṣe báyìí. Bàbá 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 ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, bàbá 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 ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá, bàbá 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 ẹ ṣé o bàbá, ẹ ṣé o bàbá. Gbogbo wa ti sẹ́yìn ní túbọ̀ wá pa. Olórí ìjàmbó, olórí ìjàmbó. Ó ṣe tiẹ̀, wọ́n bá lọ́ọ́ sọ̀rọ̀ ọ̀gá rẹ̀. Kí ẹ ló kí ẹ. Ogun ní àtúwò ṣẹ́gun. Oyin náà mọ̀ yà mọ́ kí ẹ o. Elijah tiẹ̀ yóò Adébíyí nílùú Àbújá. Ọkọ̀ ayọ̀ sáàmì o. Èèyàn wọlé wálé, èèyàn bàbá aláìyá, ẹ̀ẹ́dọ́, èèyàn sáré. Àwọn máa ń kẹta náà ń gbòdì ìyàwó. Lójú lábẹ́ mi. Ẹ wá bọ̀ ọ̀rọ̀ ayé ìsàtúntò ṣe dára nílé tó. Ààrẹ nípa ẹkù. Àìsàn ojú ọlọ́dẹ kò ṣe é bá lé. Àṣà tó kúlọ̀ sóde lọ́dọọdún. Bàtà tó wọ̀ sẹ́sẹ̀ tó fi ṣàkó. Olórí dàgbò àìsàn kúrò ọ̀dà ẹ̀yà òbíra tán. Olórí dàgbò jẹ́ kí n rí jọ ayákábíyèsí ni Aya lórí ọba Sùlẹ̀mọ́n Adésínà Rájí ọba Ayémọ́júbà lọ́wọ́ bàbá oníbà ẹ̀kú.
Láti sọ ayé yìí o. Ayédùn ó ṣẹlẹ̀ omi dáadáa. Àjàmọ̀ orúkọ yóò dé kúlẹ̀ bàbá dé àmọ̀kẹ́ ń gbogbo orúkọ àti ìgbọ́ kálẹ̀. Tí ó lè sí ìfowó mi o, tí ẹ ṣọgbọ́n. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún àmọ̀kẹ́ àdé, àmọ̀kẹ́ àdé. Àmọ̀kẹ́ mi lórí fàtú, àmọ̀kẹ́ àdé. Àmọ̀kẹ́ mi lórí fàtú. Àyíká Sálọ́mọ̀, bàbá ni wọ́n jẹ́ wí. Àṣàbí mi bẹ̀rẹ̀ mi lójó. Yẹ́nì àṣàbí ayé mi lójó. Yíká o, yíká Sálọ́mọ̀ mi lójó. Àyà bàbá fẹ́ mọ iye lójó. Ọmọ ọmọ mi máa ní ìlú kan dání bá ní ìlú lójó. Àṣàbí jẹjẹjẹjẹ lójó tó. Ẹ̀wà o, ọlọ́run máa jẹ́ òun àgọ́ ọba. Ọba lóko máa já òun àdáàbà. Ọ̀rọ̀ tó bá wà táwọn mẹ́ta wà ní wọlé sọ̀rọ̀ wa. Ìkàkẹ́ ká ṣàbí. Ẹ má mi máa dà mí o. Kíkà sálọ máa lò yìí. Kíkà sálọ mọ́. Ìgbà sí ẹnu gbẹ. Kíkà sálọ mọ́. Ìgbà sí ẹnu gbẹ. Ọ̀rọ̀ sí àárín. Àìsàn rí olórí ìdàgbò. Alákàyè mojú. Àìsàlá ojú ayé dùn oúnjẹ sáyidì. Elijah tí ẹ ọ̀gá máa bọ̀ lókè. Alájà ẹsẹ̀ ẹsẹ̀ ìyá mi àyọ̀ká ò ṣe kan. Àìsàlá ilé ayé dùn oṣù ayé dùn. Bàbá bàbá òbí sọmọ rẹ òun náà ní. Bàbá òbí sọmọ rẹ. Bàbá òbí sọmọ rẹ. Bàbá òbí sọmọ wọ́n ní bí ẹsẹ̀ lómi o. Wọ́n ní bí ẹsẹ̀ lómi o. Bàbá òbí sọmọ wọ́n ní bí ẹsẹ̀ lómi o. Bẹ́ẹ̀ni sí tó máa láyà látàyè kéré sí ní. Àìsàn látàyè bàbá gbọ́dọ̀ tó ń lọ. Ọlásò. Látàyè bàbá gbọ́dọ̀ tó ń lọ. Omi tipẹ́ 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 náà ti ló máa dìbà látàyè kéré sí ní. Abdullahi Abdullahi wọ́n fẹ́ bí sọ. Ọjọ́ pé màmá yọ̀ọ́lẹ̀ màmá yọ̀ọ́lẹ̀ àìsẹ́lẹ̀ ló bá yọ̀ọ́lẹ̀. Olèrè òun àwọn. Oṣù ṣe báyìí kọ́ńpì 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 kọ́ńpì. Wọ́n fẹ́ bí sọ máa sọ pé ayé rẹ̀ sí ẹlẹ́yà. Ọlọ́run ló bẹ́ wà níbẹ̀ ló jẹ́ kí n máa dúpẹ́ bí o bá sọ̀rọ̀ jù. Yọ̀láyà ayé rẹ̀ sí ẹlẹ́yà. Ọlọ́run ló bẹ́ mi débẹ̀. Ọlọ́sùn. Ẹ̀rọ pariwo ó lọ ṣẹ́kẹ́ bẹ́ẹ̀ lù mí. Àìsàn náà tọrọ mi. Sọ fún wa bẹ́ẹ̀ bí ó bàyá yín wà láàyè. Ẹ̀rọ ìyá máa gbọ́ ìgbà sí àjọ ọmọ kò sẹ́ni bá ní ìtorí o. Pàlásò ìgbà tó ọmọ sábà kò sẹ́ni bá ní ìtorí. Ọlọ́run ti wá gbàdúrà. Yínká Sálómọ́n nígbà tó lọ lọ́kẹ́sọ̀ sí òpó kò sẹ́ni ìtorí o. Àtúwọ̀nù gbólọ̀ o.
Lórí túnṣì péré àtúwọ́nù gbọ́lọ̀ o. Yọ̀mùyọ̀mù ẹ̀jẹ̀ wọn. Gbogbo kan ní ọ̀sẹ̀ wọn. Ọlọ́run tí wàá gbàdúrà. Ọlọ́run tí wàá gbàdúrà o. Irú mọ́tò tó wù mí lè mí lò. Irú aṣọ tó wù mí lè mí wọ̀. Oúnjẹ tó wù mí lè mí jẹ. Lẹ́yìn mákẹ́tà ṣẹ́rọ́jú ayé, àdúrà ló ń gbà. Yóò wá sí ìhùn yín, àníwá àníwá sílẹ̀ mọ́nà. Nítorí àwòdà ṣe ọ̀hún ṣe. Kátúgbèsè ẹ̀ jáde, ó yá ó ṣe ọlọ́run, òun ojú mi jẹ́. Lọ́dọ̀ọ́dọ̀ ní Ismail, Ṣàṣọ, ọmọ balógun, ó ní kò ṣe ọlọ́run, òun ojú mi jẹ́. Ọlọ́run ọ̀gá ní sọ́dà lẹ́nu. Ọlọ́run ọ̀gá ní sọ́dà lẹ́nu. Wọ́n fẹ́ bíṣọ̀, mo ti kọ̀ tipẹ́tipẹ́, ẹ̀wọ̀n ní ẹ̀gbọ́n mi ẹ̀ sọ̀rọ̀, bàbá ẹ̀ sọ̀rọ̀. Akọ́mọ̀léwé, àwọn akọ́mọ̀léwé, akọ́mọ̀léwé, ọlọ́sọ̀, òtẹ́lẹ̀ dàrẹ́tọ̀, ẹ̀sáwọ̀, òjé ìtàǹsù. Èèyàn tó dé ní ilé ilé àkókò náà gbọ́dọ̀, ìyàn lọ́jọ́, dídé lọ́jọ́, lọ́jọ́ píṣọ̀, àkókò náà gbọ́dọ̀. Ọ̀nàdẹ́kùn ní ìṣòro mo gbọ́dọ̀ dúró. Alamuwa àbáyé. Òṣèré small ọmọ gbọ́dọ̀ sí ẹ̀dá ìjàdá. Elijah fọ́ọ̀kì ẹ̀. Wọ́n láyé ká ní kí yín bẹ́ẹ̀ ṣe o. Adébás Àlàbí sí òkè ẹ̀. Elijah wọ́n ti ṣe é fún mi ìrànlá o. Àkáǹtì mi ń bẹ lọ́wọ́ ẹ̀. Ó ti ń tó bàtà ọ̀la kọ́tẹ̀ sí 500,000 odindi àbí. Ìwọ ó gba 2 million lẹ́yìn. Èmi ò ní bẹ́ẹ̀ ṣagídí, ìwọ tó gba 2 million lẹ́yìn níbí táwa Elijah Adékàsí mo kì í yan àti káàsì àti wà tipẹ́tipẹ́. Àwọn eléyìí Adékàsí ilé ayé lé wọn. Ọlọ́run máa ń bẹ̀rẹ̀ nígbà kọ́kọ́. Wọ́n tó bá ti rí bí tí o kọ́ Adékàsí. Eré lókun tí ó parí èmi ní ìgbésí ayé mi bàbá dé. Adékàsí jẹ́ àtúnṣe fún ìṣẹ̀lẹ̀ mi ajáyé orí mi. Mọ̀jáyé orí mi lójú àrígbà máa lò. Aláwọ̀ ohun ẹlẹ́rù tó sọ̀rọ̀. Èmi mi ní èmi mi ní nílé ayé mi o. Èmi lèmi nílé ayé mi o. Ohun tó wù mí lè mi á ṣe. Ẹ̀yin náà ohun tó wù mí ní ẹ ṣe. Wọ́n ní wọ́n wá rọ̀jú. Àwọn tó rọ̀jú yẹn. Adékàsí ọlọ́run ní òbójú lọ́wọ́ o. Mọ̀júmọ́jú ṣe ní òbójú rẹ̀ gbádìí o. Adékàsí ló ní iṣẹ́ wàhálà yọ̀nù sọ. Mo bá ọmọ ẹ̀sìn ẹ̀kọ́ ẹ̀kọ́ sọ́mọ́ lọ. Ẹgbẹ́ yìí kẹ́ gbogbo jẹ́. Ẹgbẹ́ yìí kẹ́ gbogbo jẹ́. Iná onítọ̀ ẹ̀ ò Adékàsí ló ṣe mo dúpẹ́. Ọkọ̀ sàlàkà mi sì ló ṣe.
Ó ṣe láìjà ó náwó àgbàdo wálé. Bàbá mi, bàbá Roland, bàbá Robert. Láti ní káwé káyọ̀ ọmọ òkú ẹ̀ bá wà yìí o. Láti ní káwé káyọ̀ ọmọ òkú ẹ̀ bá wà yìí o. Ọ̀làjà máa gbọ́ o, alábàlá àwọn ọmọ inú. Láti ní káwé káyọ̀ ọmọ òkú ẹ̀ bá wà yìí o. Sọjí ọmọ bá tẹ́mi, Canada connection, èkó tó ń ta mọ́tò. Ẹ̀rọ níyọ̀, ọkọ̀ fẹ́ sọ̀rọ̀ àdójú, from America to Canada, from Canada to Nigeria. Sọjí ọmọ bá ń kẹ́. Sọjí o, ìwọ lọmọ ọba ọba yọ mi. Ọmọ Akim, ọmọ Alájà Akim, ọmọ Alájà, ọmọ Alájà Akim, ẹ̀gbọ́n mi sùúrà, òun lẹ̀gbọ́n mi sùúrà. Ọmọ Alájà Akim, ọmọ Alájà, ẹ̀gbọ́n mi sùúrà. Adóni mo kì í adóni mo ìbára sùn. Wàdò, wàdò, ọmọdé rí o, ọmọdé kúlẹ̀, aládé wa. Aládé ọkọ̀ àríkí ẹ̀dẹ́ mi, bàbá aláṣọ àkàrà. Wàdò mi, ọmọ mi ọmọ ojú lárí. Olúwa fẹ́mi pẹ̀lú ẹsẹ̀ mọ́tò Olúfẹ́mi Ọlásùnkànmí ògúnfẹ́ bàbínú orí bàbínú orí owó ẹ̀rẹ́ ìwé dídí ní adúlé adé mi lè sọ̀rọ̀ bá ara ká mọ́ pọ̀. Ẹ̀rù níyọ̀ ládé bẹ́ẹ̀ sì ni ọmọ òpó òkòrí ọlọ́wọ́ bá láfíríkì mi láàbọ̀ òde láàbọ̀ òde. Jẹ́ kí má bínú orí, jẹ́ kí gbọ́gbọ́gbọ́. Ismail dàbọ̀ òun bọ̀. Àgbọ̀ Olúfẹ́mi o, Olúfẹ́mi Ọlásùnkànmí. Ee, wọláyé ń retí ẹlẹ́yà. Ọlọ́run ló kọ́ ẹ bẹ́ẹ̀ ló jẹ́ kó máa dúpẹ́. Bí o bá sọ̀rọ̀ yìí, ó yẹ sọ pé bẹ́ẹ̀lú bẹ́ẹ̀lú nìyẹn. Àgbọ̀ má bínú orí, ọmọ pa Bámidélé, ogun fọyè, ọmọ Tàlájà Sàmíyàsì, ogun fọyè, níjà tó ń fọ́ ọmọ bá fún ẹ tó. Bóyá má bínú orí ṣé wọn lọ́mọ ọba ọ̀yọ́.
Ẹ máa gbọ́ ní kẹ́yà tá a lọ, èmi àti Zido àtàwọn ọmọọṣẹ́ wa nígbà tó káwọn márùn wá, oúnjẹ mélòó? Oúnjẹ mẹ́rin. Youngest millionaire. Ìjẹ̀bú. Youngest millionaire. Àwọn ọ̀gá ọmọ ìyá fún mi. Àwọn ọ̀gá ni. Àwọn olówó original ti ló dúró báyìí. Olówó fake ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ lọ́nà yẹ ẹjẹ́ kí. Ọ̀pọ̀lọpọ̀ lọ́nà yẹ ẹjẹ́ kí. Ayé rẹ̀ má kọ̀ lọ́pọ̀ lọ́nà yẹ ẹjẹ́ kí. Ọ̀pọ̀lọpọ̀ lọ́nà yẹ ẹjẹ́ kí. Ọ̀pọ̀lọpọ̀ lọ́nà yẹ ẹjẹ́ kí. Ayé rẹ̀ má kọ̀ lọ́pọ̀ lọ́nà yẹ ẹjẹ́ kí. Ànímọ̀dà. Gbogbo eléyìí tó ń ṣe yìí, ọlọ́wọ́n ọba ló máa bẹ́ẹ̀ tó bá fún wọn. Tó kọ́ ló wá sílẹ̀ tó bá ṣe dandan, tó bá ṣe dandan. A ní ẹ má pariwo, Ọlọ́run ló ní orí rẹ̀ wà àbádéwálé. Ẹlẹ́ẹ̀dùn kan ní ìlú ẹ̀jẹ̀ ooo. Ayé mẹ́kọ̀ ẹni ẹni, aláṣẹ sílásì, aláṣẹ ìfẹ́ fúnṣá, onínúure inú rẹ̀ kò ní. Gbà sọ́kọ̀, bàbá alágùdà, bá kó tiẹ̀ sọ́kọ̀ báyìí, má gbà mọ́.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.